Akẹ́kọ̀ọ́ tó perégedé jùlọ ní sáà 2023-2024, Ọmọdéyìn Olúwaṣemílóore, tó jáde pẹ̀lú CGPA 4.999 láti ẹ̀ka Psychology ni ó gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn. Olúwaṣemílóore àti àwọn 24 mìíràn tí wọ́n jáde pẹ̀lú First Class Honours ni wọ́n kí kú oríire tí wọ́n sì mọrírì wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe sí ìkẹ́kọ̀ọ́ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ìkẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ gíga ọ̀hún, Umar Buba, tí ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún náà dá lórí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọ̀nà tí a lè fi lè ṣe àṣeyọrí. Ó rọ àwọn ọmọ tó ń kẹ́kọ̀ọ́ jáde ọ̀hún láti mú iṣẹ́ ọwọ́ lò torí pé ó jẹ́ ohun tí ó lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà, Gíwá ilé ẹ̀kọ́ náà àti Gíwá ilé ẹ̀kọ́ tó ń jáde ti ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n kí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn tó ń kẹ́kọ̀ọ́ jáde ọ̀hún kú oríire tí wọ́n sì mọrírì iṣẹ́ takuntakun tí wọ́n ṣe sí ètò ẹ̀kọ́ wọn. Ilé ẹ̀kọ́ gíga Chrisland University tí ó ṣe ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn ọmọ rẹ̀ tó sì jẹ́ pé akẹ́kọ̀ọ́ méje ni wọ́n fi bẹ̀rẹ̀, àmọ́ nísìnyí wọ́n ti dàgbà sókè gan-an tó jẹ́ wípé àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga ọ̀hún.